Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá Nation. Yes, a tún ti mú wá báyìí o, a tún ti gbé dé o lọ́lọ́kọ̀ òjọ̀kan o, as usual, as usual. Ẹ àgbọ́n má lè lọ, àgbọ́n fi kọ́gbọ́n. Ẹ̀yin ẹ̀yin bàbá ó lẹ́tìkẹ́, ẹ jẹ́ àjọgbọ́. As usual, please don't harass anybody, don't bully anybody, don't put bad comments. Ẹ jọ̀ọ́, please, just let's listen to this program. Let's click on our like button, let's on our notification bell and let's watch. Ojú ta fi wò wọn ò ní fọ́, etí ta fi gbọ́ kò ní di. Ẹ máa bá mi ká lọ.
Me so just kí ló ń tó máa ń pè ní náà yìí tẹ́ máa ṣe kí nìyẹn tẹ́ wà racist. Obìnrin ló máa ń lẹ̀dí mọ́. It's okay fún obìnrin kó ba iye ọkùnrin jẹ́, right? So ó wà okay, but anyway, akọ̀fẹ́ sáré ṣe just quick one. Main show ṣì ń bọ̀ lálẹ́. Máa jókòó tí show yìí lálẹ́ ni, máa jókòó tí show yìí lálẹ́, show BBL náà. Aunty Ìyábọ̀, Aunty Ìyábọ̀, I think you are, when I was listening to your live chat today, of course, I mean, mama bias, mama open. I open to dialogue, I open to conversation, and I open to argument. Of course, instinct mi ò máa ń tọ̀ mí. Ó kọ̀ ẹ́ pé àwa Nàìjíríà, emotion ti pa wá. This whole picture is very clear from the beginning. Your involvement and your mission and your after the match. It was very clear. It was very, very clear. People call you pé abiyamọ ni ẹ́, o máa help wọn yàn. I don't dispute it. I want to help you. Of course, they will know. They will support that. And I'm not saying pé I will help you. Don't get me wrong. Ah, ìkàlẹ̀ yẹn yàn yìí o. Àǹtí Ìyábọ̀. Ah! Ẹ bá ń jẹ mọ́. Nígbà tẹ pariwo lọ́jọ́ kìíní lánàá, tèmi fún yín credit ẹ̀. And I'm not, as I'm speaking right now, mi ò take credit yẹn away. I am not going, I will never take it away. That noise you make for that body to be exhumed, investigate and whatever to find whoever killed that guy, I will never take that credit away from you. I don't know how anybody else feel about it, but I am not going to take that credit away. I will always give you that credit for coming out and speak up for that justice. And I can understand the fact that there's a little you know or nothing before you make that call or before you stage that show. There's a little you know or you know nothing. But in moment tó ṣe show yẹn and you have contact with Wunmi, ibi tí problem gbé bẹ̀rẹ̀ nìyẹn, ibi tí mo ti gbé ní pé o ti wà bias. Mo kí class captain, mo tọ́ mọ̀ bọ̀, mo ti play bàbá tani bàbá baby, you are not here, so I don't play it for you. Ibi tí mo ti gbé mọ̀ pé o ní problem, tó bá ní problem ni wípé, are you a mother or you are something else, Ìyábọ̀? I am a father myself. I am a father. Sórí kan tó ṣe níjọ́ yẹn that you went to go and get a casket and you went to Mohbad mother and the Wunmi. Sórí role tó play jọ yẹn, that's when I felt like, no, this is not right. This is not right. That cloud you went there to shave was not a right move. That is when I knew that you people that so-called celebrity, you are nobody, you are a piece of shit, you are in shit. You are in shit. Ọmọ kú, according to the story, bàbá ló tọ́jú ọmọ. Ìwọ gbé senator lọ sọ́dọ̀ ìyá ọmọ àti ìyàwó ọmọ. Wọ́n lọ fún wọn lẹ́bílẹ̀. Bó ló wá fi bàbá tó ṣe wàhálà, mo ló fi sí? Bàbá tó ṣe wàhálà, mo ló fi sí? That is why I ask you a question. Are you a mother at all? Truck tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ó dàbọ̀ tán generator ẹ̀ sílẹ̀. Ṣé ó ń pa ṣáà yẹn? Jẹ́ kí n move síwájú. The truck next to me, ó dàbọ̀ generator ẹ̀ wà on, ó ń tan AC.
CMP's engine had a power off cycle.
Let me move away from that truck. Generator ẹ̀ wà on, ó tó ń pariwo yẹn. Mo ṣe ń gbárùwọ̀ yẹn díẹ̀ díẹ̀, but ó wà better nísìnyí. Now, you went there, you do all those gbogbo ariwo kárí ni that you did. Ta ló ń wà ní? Oh, wrong time, baby.
Wrong time. Wrong time. Okay. Gbogbo kárí ni tó lọ ṣe yẹn. For me, I felt, for me, I am speaking for myself now. I don't know how other people feel. I felt like, you know what, this is just a clout chaser. You're not real. You're not after this justice. I believe that, like I said, there's a lot of things that was hidden from you, but you later find out the truth. And if you call yourself a celebrity, an influencer, some people, public figure, you own the public nothing but the truth. But you choose not to do that. All you did was to protect the evidence. Let me use that word. You started by protecting the evidence of that justice, which in a legal time they use obstruction of justice. Obstruction of what? Justice. Hiding evidence. That's what you were doing all along for almost 2 years. And I will keep asking the same question over and over. In the situation of that Wunmi and Mohbad, tó bá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn, who's supposed to be the first suspect? The person that's supposed to be the first suspect, it was actually the person that you were protecting. Maybe ó ti gba gbogbo ọ̀rọ̀ tó sọ fún bàbá Mohbad, gbogbo ọ̀rọ̀ tó sọ, how you were being in Wunmi mouthpiece. Ah, battery yóò kí n fi kí ní battery ti padà mọ́ wá. How you turn yourself to be Wunmi speaker. Wọ́n ló ń gbáwájú, ló ń gbà sẹ́yìn. Wunmi ti ready kọ́ lọ kó wá, wọ́n tún kó wá tán. You change your word. Ah, green shirt, school ọmọ mi ló ti gbé fún mi. In fact, àdúgbò school ọmọ mi gan mo wà gan nísìnyí. Àbí St. Andrew University, University of North Carolina, school bíbá ibi tó ọmọ mi wà ní private school tó wà North Carolina ló wà mí báyìí. Yẹ school ọmọ mi ló fún mi ní school ẹ̀. Àbí mi ìwọṣọ red lẹ́nu, so let me be nice. Mi ìwọṣọ red, aṣọ school mi wà let me behave like a father tọ́mọ ẹ wà ní university. Àbí lọ́dọ̀ àwọn kan náà lè post orúkọ báyìí. Mọ́ kí ọba gbogbo Minnesota, àwọn kan lè post pé ọmọ wọn wà ní university, talk less of bó wà ní private university. Anyway, ìyẹn kọ́ lára sọ níbí báyìí lẹ́nìí. Now, ó wá ábọ̀ Wùmí, ó gbé sọ́wọ́. Ìwọ ló wá ń gbáwájú, ló ń gbẹ̀yìn. Kámẹ́rà wà ń lé, kámẹ́rà ò sí ń lé. Nínú ilé ni Mohbad kú sí, ìta ni Mohbad kú sí. And you said that you are seeking for justice. Ó ní pé ó ń seek fún kíni? Fún justice. John Solomon, bonjour. Ask yourself that question. Were you really seeking for justice? This is what you do and you do it best. Kó ṣe gbogbo ìgbà ní owó, position, ó máa ń favour èèyàn. Mo mọ̀yàn, mo mọ̀yàn, mo náwó, mo lẹ́nu, mo ní influence, mo mọ ní connection. Kó ṣe gbogbo ìgbà ló máa ń favour èèyàn. Tó bá nípò mi ló máa padà wá ṣẹja jiná. Òun lọ̀rọ̀ VDM. VDM ọmọ kékeré yẹn, ọmọ tẹ gbókó ẹ̀ síta, ọmọ tẹ ní wìlíwìlí ẹ̀ ó kéré. Òun ló sọ̀wọ́ Ìyábọ̀ di ẹni tó wá ń stage show almost 2 hours. Mo wo body language ẹ lẹ́ni, mo bá ọmọ ọwọ́ ti ba woman yìí o, ọwọ́ ti bá VDM, ó di torment woman yìí. So torí VDM ló ṣe kúrò Nàìjíríà. I wonder, mo ní baby shower, tọmọ bá ṣe baby shower, ṣe báwọn ẹgbẹ́ ló yẹ kó wà níbi baby shower? Èwo tí náà wọn ìyá arúgbó yìí ti baby shower, ìyá arúgbó age mate ọmọdé yìí dà níbi baby shower? Fi gbogbo yẹn ẹ kò fẹ́ fi distract wa for the main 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 thing tó ń lọ lábẹ́lé táwọn ò mọ̀ tó ń ṣẹlẹ̀ l'Àbújá. So gbogbo, how do you call yourself influencers when you cannot come out to tell, to be honest to your followers, your fans, your lovers? So all of this happened and of course went down in Abuja. You cannot come out to come and speak the truth of what happened. But the VDM started exposing what went down, and you think now you want to ṣàlàyé.
Let me keep it honest with you. I want to give a credit to Mama Esabod. Let me give it to Mama Esabod. That woman, woman I love her gan. Woman ó love her gan kò rí. Mama yẹn protect yẹ. Mama yẹn kọ́kọ́ gbé ọmọ ẹ kúrò lórí social media. But unfortunately, mama yẹn kò get logic, kò mọ game tó ń play ni. Màmá yẹn mọ̀, kò mọ̀ pé ó kàn fọmọ yẹn try láti fi get emotion public. Màmá yẹn kò mọ̀ ni, but màmá yẹn kí ẹ̀ ń pa life ọmọ yẹn, mental stage ọmọ yẹn, emotion ọmọ yẹn. Just màmá yẹn mọ̀ wípé, ah, bully ò da, ọmọdé wà nínú oyún, kó má di pé lọ bímọ láìpẹ́ oṣù, àbó lọ bí ọmọ tó ní autism rárá. Ṣé autism mo pè é? Bá mi kọ́ tiẹ̀. Àbọ̀mọ tó yẹ pé kò póṣù. Màmá yẹn mọ̀ ó ṣe ni pé Ìyábọ̀ gbọ́bọdé èkó òrora afẹ́fẹ́ ohun ọmọ tó ti ń gbé tó fi ń foyún display. Màmá yẹn mọ̀, màmá yẹn mọ̀, màmá yẹn ráì ní ìmọ̀ wá tọkọ lọ ṣe iṣẹ́ tọkọ lọ bú màmá yẹn lórí TikTok. Abiyamọ ni, abiyamọ ìyá yẹn. Yàtọ̀ pé blogger ni blogger. How do you expect pé blogger kó máa bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn kùlé? Ìta ni màmá ti máa bá wọn wí. Èmi gan, ìta ló ti gbé bá mi wí. Gbogbo wọn tó bá màmá ṣe pọ̀, ìta ló ti gbé bá wọn wí. Ọmọ ẹnìkan ni kò lè bá wí níta torí kò gbọ́ ọmọ ẹ̀ wá sórí social media. Like she said, màmá ò gbọ́ ọmọ ẹ̀ wá sórí social media, kò wá fọmọ ẹ̀ ṣe blogging fracas, kò lè bá ọmọ ẹ̀ wí lórí social media. Gbogbo ọmọ tẹ́jú wà lórí social media yìí, á bá yín wí. Kódà àwọn tí ò sí lórí social media gan, màmá bá wọn wí, màmá bá wọn wí. Wọn ò sí lórí social media yìí, wọn bá sí lórí fracas, màmá máa ń bá wọn wí. But because she cares so much about you, ó ní ọgbọ́n ọmọ ẹ̀ kúrò. Ó mọ̀ pé àwọn èèyàn burúkú máa ṣe lọ Ìyábọ̀, máa fọmọ ẹgbẹ́, máa fọmọ ẹ post. Ẹ ti fẹ́ lọ ṣe wedding ní Tanzania, ẹ fẹ́ ṣe ní France, ẹ méjì lẹ ṣe ní Tanzania, ẹ ṣe ní Nàìjíríà, ayé gbọ̀rún mọ̀. Màmá mọ̀ kó tó wà nílẹ̀ fún ẹ. Spirituality ni màmá, spirituality ni, spirituality. Bó tó kọ̀, ó kọ̀, ó gbọ́. Ṣé mo wá lè bá màmá ẹ̀ jà nísìn? Mi ì lè bá jà, mi ò lè bá màmá jà, mi ò lè bá wọn bú màmá. Àbí màmá sọ̀rọ̀ mi ò lè, ah, mo ní màmá wa ṣeré, mi ò kàn lè play show màmá ni kí màmá wa lọ flag page mi. Ó yẹ kí n play show màmá yẹn, kí n analyse show màmá. Ó ní pé màmá ti máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹni tí màmá bá fẹ́ràn, ẹni tí màmá bá fẹ́ràn, á gbé wá, á máa bá sọ ojú ọ̀rọ̀. Bó torí pé etí wa, etí méjèèjì ta ní ẹyọ kan la máa fi ń gbọ́rọ̀, àfi etí méjèèjì àfi ń gbọ́ràn. Èyí wá ń ṣe update àwọn ará TikTok yẹn, wọ́n ti lébi wọn tó pé tap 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 náà wá. Ẹ wá mú màmá, ẹ wá sọ di chewing gum, ẹ wá ń ṣú màmá ní màmá. Màmá tó ti wà lórí internet for almost 19 years, for almost 19 years, odidi àgbàlagbà, ìyá aláya blogger, the bombabi bombabi bombabi, kí ló pe rẹ̀ náà? The bombabi, ẹ bá mi pè bombabi, kí ló orúkọ ìwé yẹn náà? Yá. Meanwhile, aláti tó mọ̀ ń pa màmá Esabod tó wọ́n tá à ń sọ yẹn, tí màmá bá di pé pressure ti pọ̀ jù lórí èèyàn, màmá máa ń fẹ́ kí pressure yẹn kó padà sórí òun kó lè fi relief wọ ni. Wọ́n máa wọ́n game tí màmá yẹn máa gbá nísìnyí. Wọ́n á rí pé màmá ti di pé pressure ti pọ̀ lórí ẹ nísìnyí, màmá máa dá wàhálà kan sílẹ̀ so that a kò divert gbogbo èèyàn kúrò lọ́dọ̀ òun, a kò wá sórí màmá ni. That's màmá táwa mọ̀, but wo ò mọ̀ Ìyábọ̀. But anyway, ìyẹn kọ́ la wá sọ. Mo kàn fẹ́ kó dìyẹn sínú ni, torí màmá máa jáde lẹ́nu, màmá máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lẹ̀. Mama is a true sayer. Don't be surprised, don't be surprised if mama spell it how it is today based on àwọn kan tí VDM sọ. Wọ́n ní DNA ló dá group rú. Ìyábọ̀, come and say something about that. Ìyábọ̀, wọ́n ní group declared that you are the admin on that group. Wọ́n ní DNA. Ìyábọ̀, to be fair with you and to be honest with you, people love you. You are an influencer. And the fact that you have voice, you have NGO, you have this connection, you have this power, don't you think the public deserve to know the truth, nothing but the truth? Even this mama tá à ń sọ yìí, don't you think this mama supposed to know the truth? Ìyábọ̀, the mama tá à ń sọ, mama tá à ń sọ yìí, so fún mama kò yẹ kí mama mọ the truth behind what has went down in that group? Don't you think she doesn't know? Does she? Kò yẹ kó mọ̀ ni? Don't you think?
DNA. Will you come out now and tell us what happened, or you just want VDM to continue talking about this? Will you come out? Because mo wo chat tó ṣe lẹ́nìí, I listen to that chat. I can see a lot of manipulative skill. You watch your language, you watch your words so carefully. You were delivering those messages for those people that they cannot think, or tí wọn ní tí méjì that they cannot think for themselves. Those messages were for them, not people like us that were liberal, that we are not emotionally attached to anybody. But we listen to the fact and something that we know that does make sense. According to you, from the beginning of that show, you said that wọ́n sọ̀rọ̀ nínú ilé, you kept mute. Ó sọ̀rọ̀. Nígbà tí àwọn ọlọ́pàá wa ń béèrè pé kẹ́ parí ìjà, kẹ́ settle, ó sọ pé ó sọ̀rọ̀. You claim that you never talk. Let's assume pé gbogbo nǹkan tí VDM sọ, VDM tẹ̀ wá ń parọ́ ni. VDM, let's assume pé VDM ń parọ́. Everything tí VDM ṣe tó sọ́kọ̀ sọ, irọ́ ló pa. Let's pé VDM onírọ́ ni VDM. Let's just put it that way. Ìyábọ̀, listen to yourself. Ìyábọ̀, mama, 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 gbọ́kàn tí mo sọ. Mama, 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 truth, mama is a truth sayer. Forget about it. Don't let us talk about mama. She is a truth sayer. I'm sure she is listening to what we are saying right here. Because èmi believe pé mama lè máa promote ẹ kó máa gbé ẹ and kó lè má sọ tough mama. Because from what mama said yesterday or 2 days ago, ọ̀rọ̀ ọmọ ló ká wọn lára. Ó ní wọ́n máa, màmá ló sọ yẹ ká mọ̀ pé wọ́n máa ń gbé lọ sẹ́wọ̀n, wọ́n ń gbé lọ bọ̀, pé òun pààrọ̀ ẹ̀wọ̀n ni. Màmá sọ ó jẹ́ ká mọ̀ wípé òun pààrọ̀ ẹ̀wọ̀n, òun lọ, pé VDM ń yẹn lára, ń gbé lọ sẹ́wọ̀n lọ, ó ń gbé wọn lọ́wọ́n bọ̀. Gbogbo àtúkọ̀ àkómọ̀ pé anybody lọ sẹ́wọ̀n, àwọn ò ní evidence, anybody tó fún wa ní information. Màmá ló yẹ ká mọ̀ pé òun lọ sẹ́wọ̀n ló ń bọ̀. In fact, from what mama said gan, mama ní pé àwọn post tó ń post yẹn, wọ́n ní kò ń ṣe ọmọ yẹn ló ń post, wọ́n ní wọ́n ló ń bá post yẹn. But I get pé you are doing all of that as distraction, just like VDM said. But oní ṣọ́ọ̀bù burn, ah, you said onípò ọlọ́pàá pọ̀, ọlọ́pàá sọ pé wọ́n ti ń bọ̀. In that Nigeria tèmi máa ń lọ all the time, wọ́n á pe firefighter, firefighter á dẹ̀ paná. Bí ilé tó kọ́ sí gbogbo Èkó yẹn, bó ṣe ilé yẹn wọ́n kanra wọn báyìí, traffic. Báwo ni firefighter ṣe máa wọlé, ó ṣe máa débẹ̀ in the next how many in how many minutes tí firefighter tó dẹ̀ paná? Game yẹn yẹ wà, but àwọn ní argue, àwọn argue ẹ̀. But today, ó jẹ́ ká understand wípé the reason why tí iná fi wà ní, tí iná fi jó shop ni wípé there's a court case in Abuja that you're supposed to be present. So you needed an excuse, according to you, that you have to use the fact that your shop will catch fire, so you cannot attend to that police call. You now say you book a ticket and hotel for your lawyer to represent you. I get it. And after the shop to jóná, they still want your attention, but wọ́n lọ sọ pé o ní medical ulcer, gastric, according to you, only gastric issue or the ulcer related. So you need to come to Canada for a treatment. But àwọn mọ̀ pé, ah, but ó mọ̀ pé sẹ́yìn náà mọ̀ pé ọmọ yín fẹ́ ṣe baby shower fún ọmọ yín ni. I'm sure you know about it because a rí pé ẹgbẹ́ gift wa tẹ̀gbẹ́ dání. So you are aware of the baby shower. It wasn't just only a medical issue. Don't forget, from the last video to share about in the last 2 days or so, àtúgbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ pé ẹ fẹ́ polówó Làbákẹ́ Olódodo. Is it part of the reason why you come to Canada? Làbákẹ́ Olódodo, baby shower àti medical. We are saying this for ọlọ́pàá reference because according to you, kò tó sọ pé wá ṣe ní Canada ní pé medical related, but a rí pé polówó Làbákẹ́ Olódodo, kò dẹ̀ ní kọ́ máa kọ́ wá party pẹ̀lú lálẹ́, àwọn tí aláyè kọ́ wá san bí $250 lálẹ́, àwọn tó fẹ́ wo ti premiere alẹ́. So we understand that game. Of course, you are a queen mother. Queen mother wọn, you know them now. You are their queen. So tó bá gbé kàjọ yẹn lẹ̀ fún wọn, tó fọ́ wa lárí mọ́, you're their mother now. I just try to understand, just like the way you came out today to speak. I'm trying to read the line, read within the line. What happened? Bí Mohbad ṣe kú, gbogbo script everybody ń kọ, gbogbo show everybody ń show, gbogbo story everybody ń give out up to this moment, mo wo bẹ́ẹ̀ ṣe kọ script yẹn. But the thing is that the truth cannot be hiding.
The truth cannot be hidden. Gbogbo strip. According to bẹ́ẹ̀ bá ṣe gbọ́ lọ́wọ́ VDM, wọ́n ní DNA ló da group yìí. Bukky Jesse tẹ́lẹ̀ jẹ́ ká mọ̀ pé wọ́n ti lọ ṣe secret DNA. Kò favour yín. A ti gbọ́ gbogbo yẹn láti last year. Wọ́n ti lọ ṣe secret DNA. You have the result. You know the result. You have the result. You knew the result. And the reason why you were pushing for now to go and bury Mohbad without getting any justice. I have a question for you, Auntie Iyabo. I have this question for you. And the question goes this way. You know that mo rí pé bí ìgbà wedding ọmọ tó ṣe, ah, mo rí bí ayé ṣe bẹ́ẹ̀ jó, including myself, bá ṣe bẹ́ẹ̀ yọ̀, we were so happy for you. Fún wọn lọ sílé ọkọ. We were happy, we celebrate you. We celebrate your daughter. We are so happy for you. In fact, Jumat, ọkọ ẹ̀gbọ́n, we were happy for them, for their union. Torí ó ṣe wàhálà lórí ọmọ ẹ̀gbọ́n, ó lè ti dandan kó jèrè wọn. Wá wo bàbá Mohbad tó ṣe wàhálà, tó lọ yáwó lọ́wọ́ nílé gbámútà, tó rán Mohbad lọ sí school. Ṣó fi pé bàbá yẹn kò yẹ kó jèrè ọmọ ẹ̀? Ìyábọ̀, do you need to be told? In one of your message in the group, ó ní bàbá Mohbad wà ó useless gan. That's bàbá Mohbad tó jìyà lórí ọmọ ẹ̀. You were not there nígbà tí bàbá yẹn ń já owó tó wọn àtọmọ ẹ̀ ìyẹn Mohbad tó lọ́n fọ̀hún kẹ, tí wọ́n jọ ń kan kóló, tí wọ́n jọ ń kiri kóló just to have money to eat. Ìyábọ̀, you were not there. Ó ní bàbá yẹn useless. Ìyábọ̀, so you can open your mouth and claim wípé bàbá Mohbad ó useless. Women like you, we know them, we know them. Àwọn tọkùnrin ò jọ lójú, àwọn tí wọn bọ̀wọ̀ fọkùnrin, àwọn tí wọn nádé orí, àfi kó máa bẹ́ síbì kan síbì kan, kó máa jagbà kiri àti tí wọ́n bá ti ń rí alert nínú àkáǹtì wọn. Àmúrò àwọn obìnrin bẹ́ẹ̀ tí ọkùnrin ò ń ṣe ọkọ̀ kò jọ lójú. Ọkùnrin ò jọ wọ́n lójú. Àwọn ọkùnrin tó pé àtúntò tó bá ti ń gbà alert tó ń dún, bàbá Mohbad ló tó kó useless. Despite all the story that is flying around, how that man was there for his son. Yabo, that word alone tell me the kind of person who you are. That word, I am speaking because I am a man. Ọkùnrin ni mí, bàbá ni mí. Yabo, bàbá ni mí. So kí wọ́n ó wà òkè kí wọ́n tẹjú bàbá ní bàbá mọ́lẹ̀. O ò ní àpọ́nlé ọkùnrin, o ò rí wàhálà tọkùnrin ṣe lórí ọmọ tó wọn bílẹ̀ pọ́bìnrin máa ń fìyà jẹ ọkùnrin. Amọ̀rú yín ẹ máa ń ṣe orú yín lẹ máa ń ṣe bàbá àwọn ọmọ yín lẹ máa ń ṣe wọn báṣabàṣa. Orú yín lẹ ní àpọ́nlé fún àwọn bàbá ọmọ yín torí pé ẹ̀yin gan ti ẹ fẹ́ pé ẹ ti ní òkìkẹ́, ẹ ti ní ọlá, ẹ ti náwó lọ́wọ́, ẹ ti nípò. Wọ́n ní ẹ̀kọ́ bàbá yẹn fi ń ta yín. Owó bàbá yẹn bó ṣe gbó, bàbá celebrity 2 years ago, rí bàbá yẹn bó ṣe rí ni. Bàbá yẹn, àwọ̀ bàbá yẹn ṣe dá nísìnyí, kò sórúkọ tẹ́ ẹ pé bàbá yẹn tán. Ó dúró ń bẹ̀ o. Ṣó tẹ̀kọ̀ ó tẹ̀kọ̀ eighty black very that VDM tó yẹn wọ́n ọkọ̀ tá à ń gbọ́ tó ń sọ pé òun sọ nípa Davido gan. Look at what you are saying about Davido. Ó kò tẹ̀kọ̀ like ọkùnrin àtúntò tó bá ti ní owó gbà lọ́wọ́ wọn. Oh, you said it on your show, in one of your show. Ó ní as long tí aláṣẹ bá ti ń dúró àkáǹtì tẹ. Ah, wọ́n ní Bukky Jesse ti wà ń ta. Ẹ ká lọ wo Bukky Jesse, kémi náà continue driving tèmi. Ìmọ̀ wá ṣe show tèmi lálẹ́. Wọ́n ní Bukky ti wà ń ta, ẹ ká lọ wo Bukky. Àwọn yẹn ní first hand evidence lọ́wọ́. Ìyábọ̀, let me be honest with you. Naira Marley need apologies. No. You've done the damage for this guy. You've done a lot of damage. Tí bọ̀bọ̀ ibà lè recover, Ọlọ́run fẹ́ràn ẹ̀. If the guy can, tó bá máa recover, ó mì pọ̀ Ọlọ́run fẹ́ràn ẹ̀. The damage you caused him.
But you know what? Ọlọ́run ọba, ọba ẹ̀san ni, ẹ̀san ń bọ̀ o. Tẹ̀sán bá ké lórí wa, ó máa ké lórí ọmọ tàbí. You know the funny thing about it, Ìyábọ̀, ṣe bọ́ ọkọ títí ẹ, ṣe bọ́ ọmọ tẹ ti fẹ́ kọ, ṣe bọ́ ọmọ ó ti fọmọ fọkọ àbí ṣe bọ́ ti fọmọ fọkọ, ó ti fọmọ fọkọ. We dey look. Mi ò mọ yín, mi ò mọ yín. Ẹ̀yin ambassador tẹ́ ń gbóró wọn yàn, ẹ̀yin tẹ́ ń fọwọ́ yàn ṣe ambassador, tẹ́ ń bá yín polówó business yín, do you guys do background check on them? Do you guys ṣé ẹ̀kọ́ máa ń lọ tó pé wọ́n ní viewers, wọ́n ní followers? Ṣé ẹ mọ̀ wá wọn, ẹ mọ̀ wá ọwọ́ wọn, ṣé ẹ máa wọ̀ wá wọn kẹ́ tó máa fún wọn ní, kẹ́ tó máa sọ wọ́n di ambassadors? Ṣé ẹ máa wo iṣẹ́ ọwọ́ wọn? Na here, na ṣebí na here we go dey, na here we go dey now. Àwa monitor àwọn bó ṣe ń lọ, àwa wo bó ṣe ń lọ, àwa wo bó ṣe ń lọ o. Bẹ́ẹ̀ ni jèrè iṣẹ́ ọwọ́ yín. And the funny part about it is that the way you promoted your son-in-law, the way you promoted him and forgetting about Mohbad legacy is questionable. I can see that question all written all over you. Promoting him just to forget about Mohbad. Meanwhile, oh, you are an actress for real. Just because ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ orúkọ bọ̀bọ̀ yẹn ògo ni, ògo ni, ẹ wá gbọ́ ọmọ tẹ claim pọ̀ ọmọ ẹni, ẹ wá gbé sí the wedding yín, òun àti groom jọ wá wọṣọ kan náà. Just because you guys want to use orúkọ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó kò lè gbé pọ̀, kò lè ṣe pọ̀ ni. Ṣé ìyá Ẹsábọ̀dọ̀ máa sọ bẹ́ẹ̀ fún mi? Máa ń gbọ́ tí ìyá Ẹsábọ̀dọ̀ máa sọ pé ìmọ́lẹ̀ o pẹ̀lú òkùnkùn wọn ò lè ṣe pọ̀. Ẹ kàn ń lo orúkọ bọ̀bọ̀ yẹn, ẹ fi ń promote ara yín. Àǹtí Wùmí, ẹ káàbọ̀ o. Èmi kàn imagine pé ẹni tó nà ọmọ nísìnyí, Wùmí, àwọn tí mọ result o, but wọ́n ti mọ result nínú group. Wùmí, ẹni tó nà ọmọ, mo kàn imagine pé báwo ni máa ń ṣe máa, ẹni tó nà ọmọ, báwo ló ṣe máa feel nísìnyí. Meanwhile, don't gbàgbé, don't forget o, bàbá Mohbad sọ pé àlè ló pọ̀ ọmọ òun, pé tó bá ti rí result, òun á náwó sẹ́ni tó nà ọmọ, tó pa ọmọ òun. Eré bẹ́ẹ̀ lẹ́fẹ́ sábà yìí, ìjọba sì máa bá a dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ìjọba máa dá sí òkú Mohbad. I get the justice. Ṣé pé ẹ máa water it down? Kò ní possible. Ẹ get ready o. Ah, week la fẹ́ mú ìmọ̀ ẹ máa lè díẹ̀ o. Ah, week máa gbóná díẹ̀ o. Ah, ẹ máa bọ̀ nílé, Èkó dùn o. Èkó ṣe kí ni? Èkó dùn, ẹ máa bọ̀ nílé. Ah, ẹ máa bọ̀ nílé, Èkó dùn o. Ẹ má sá kúrò, ẹ má sá o, ẹ má sá o. Ẹ má bọ̀ nílé, ẹ má bọ̀ nílé, Èkó dùn, Èkó dùn, ẹ má bọ̀ nílé o. Àtúntò kò wá ti lówó lọ́wọ́, àwọn tó bá lówó lọ́nà wọ́n máa ń níyàn lẹ́kọ̀ọ́. Èkó dùn. Ẹ jẹ́ ká lọ wo Bukky Jesse, wọ́n lọ wà tàbí pé wọ́n làwọn ti pé ṣé bírèkì mi ti pé.
Tó bá ti lówó lápò, àṣàbí tó ń ṣàlọ́là, àwọn pàdé mi tó ń ṣe wáyé, Èkó dùn jù báyìí lọ, ọ̀la bí lọ́mọ mọ̀ pé sálọ. Owó wà lẹ́kọ̀ọ́.
Ìkàlẹ̀ yọ, àwọn kan wà òkè, kò yẹ tó bá tẹ̀lé owó lọ́wọ́, àwọn kan wà, wọ́n wà òkè. Ṣé Bukky ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àbó ṣe ń ṣe gbogbo tó máa ń ṣe? When OGBT guy went to visit Mohbad, OGBT called Liam Junior, but Mohbad said Ìmọ́lẹ̀. Àwọn kan wà òkè lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n pariwo, wọ́n dẹ̀ ní wọ́n ṣe làwùlàwù tẹ̀ ń ṣe. Mohbad kú, jẹ́ kí lọ́ra casket kó wà ní sọ́bọ̀ sọ ẹ sọ ṣe sọ́bọ̀ lẹ́ pé sober moment, not sober, sober moment. Ẹ wá lọ rẹ́rìn, ẹ sọ the cloud chasing. There's a lot of things that went wrong with Iyabo. Forget about emotion now. Forget about justice for Naira Marley. Nobody is fighting for justice for Naira Marley. We are still on the issue of kí ló pa Mohbad. All this Naira Marley thing tẹ́ ń ṣe, I will for. We are still back on justice for Mohbad. Kí ló pa Mohbad? And the DNA will help us to achieve that. That DNA will help us to achieve that. Okay, ó ṣì ń set up lọ́wọ́. And you knew this. You've heard it over and over and over that DNA ó wà important. Tó bá gbọ́dọ̀ tọ́ bí VDM ṣe ń sọ pé wọ́n ti ní result olódà group rẹ̀.
We are getting close to justice. But Iyabo, I doubt it tí yóò bá go for obstruction of justice. Forget about it, all this emotional blackmailing, ọmọ ẹbí, ọmọ ẹ má lè jọ wọ́n ní ọkọ lọ́mọ wa. You know what? Governor sọ bẹ́ẹ̀, ó ní governor Èkó náà sọ bẹ́ẹ̀, ó ní kò ṣe Mohbad nìkan ló máa kọ́kú jọ, ìwọ ni wọ́n kọ́ lọ́mọ ẹ máa kọ́kọ́ bí ló máa lọ́ máa fẹ́ ọkùnrin níta. Èmi náà ti fẹ́yàn ní Amẹ́ríkà rí, àti fẹ́ akátá rí nà. Àwa Nàìjíríà táwa fẹ́ akátá tó bímọ fún wa. Ìwọ nìkan kọ́ lọ́mọ ẹ máa kọ́ lọ fẹ́ ọmọ ní international. Ẹ má fẹ́ emotion yẹn gbé wa mọ́ra. Ìwọ nìkan kọ́ lọ́mọ ẹ máa kọ́ lọ bímọ fún yàn ní international. Ẹ má fẹ́ emotion yẹn gbé fún wa. All this emotional, àwọn ò bá yẹn. The fact, the truth. VDM sọ wípé ẹ ń sọ̀rọ̀ nípa láti gbé Wùmí travel out of the country. Ó rí pé orí ìmọ́lẹ̀ le gan. Ẹ fẹ́ gbé ẹni tó wà ní case lọ́wọ́, ẹni tó yẹ kó jẹ́ first suspect, ẹ fẹ́ gbé, ẹ fẹ́ sneak ẹ kúrò ní out of the country. Ìyábọ̀, think about it. You see, you know exactly what you're doing. You know exactly what you're doing, and you know exactly what is going on. Kò sí tìjú when somebody made a mistake. What if to worst ni pé if you continue making the same mistake over and over, and that's what you are doing right now. She's ready when she's ready. And the fact that you know the truth and you refuse to say the truth.
Àgbọ̀mọ̀ máa ń pa wá ti fẹ́ tó o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, tẹ́ fẹ́ gbádùn ayé yín.
Let's go and watch Bukky Bukky is ready now. Thank you. I will join you.
Ẹ́ ìyàwó yóò ní kíyàwó oníyàwó wọn ò ní gbé ringtone ìyàwó yín bọ́ síta.
You guys join me back tonight. Thank you.
Gbogbo ẹ̀yin daddy tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ kéékèèké, àwọn nǹkan tẹ́ lè lò ní tẹ́ máa fi last long, tẹ́ máa fi jáàkì ọmọge. Ẹ try ẹ wò. Mo fún yín ní 99%, ní fún yín 100 lórí oògùn yìí. Máa fún yín ní 99%. Oògùn tó yẹ pé tẹ́ bá lò ó, ẹ tún introduce ẹ sáwọn èèyàn. Mo ní àwọn set àwọn daddy kan tó jẹ́ pé wọ́n máa ń rà á fún àwọn boys wọn ni ní àgúnmu tẹ̀ wò yìí, níbi tó strong dé, ó máa jẹ́ kẹ́ strong dáadáa, ó dẹ̀ máa jẹ́ kẹ́ last long. Ẹ ní sáré wọlé kẹ́ sáré bọ́ta, ẹ ní jẹ́ kẹ́ joyè ṣùkùṣùkù bá ń bò ṣe no tẹ́kànlẹ̀ lẹ́ máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn, mi ò rojọ́ púpọ̀ lórí ẹ̀. Èyàn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, ẹ jọ, èyí tẹ́ bá lọ́jà rẹ̀ máa pè mí. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn ṣẹ́rí ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀. Ẹ wò ó, mo rojọ́ sú mi. At the end of it, ẹ wá gbọ́ tẹnu mi, ẹ lọ. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ wá fún counsel yẹn, ó dàbí pé màá máa gba owó consultation. Ó dàbí pé màá máa gbà. Ìwọ tó bá ti lè pè mí báyìí, tó bá ti rẹ Lady K kìnìkan kìnìkan, màá kọ́kọ́ ní kẹ́ sanwó ná, so that tí n bá wá bá yín rojọ́ 1 hour yẹn, ẹ màá rówó fi ra mílíkì àti Maltina, màá fi replace ẹ̀jẹ̀ tí mo fi bá yín rojọ́, because kò easy kí àwọn abẹ́yàn 10, more than that, rojọ́ èdè. Ẹ rí pé ṣe mo kàn ń dàbí arúgbó, mo ti gbójọjú orí mi lọ. Ẹjọ́ ni ẹlòmíà bá mi rojọ́ títà tó máa ní Lady K, ẹ ṣe gan ẹ ká láwọn tó kù yín ni wọn ò ní ṣe kinní kan, ó ṣe máa dá yín lóhùn. Kò easy, kò easy. Ẹ olúwa dàbí arúgbó ọjọ́. Ẹ ó mo ṣe rí níbi ẹjọ́ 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 ẹjọ́. Kábíyèsí, mo ṣe rojọ́ lẹ́nu mi fẹ̀ sí. Ṣé mo parọ́ ni àbí mi ìjà arúgbó? Mo ti darúgbó tó ń bi ẹjọ́. So gbogbo èyí tẹ́ bá fẹ́ wá fún consultation yẹn, má máa gbowó sí yìí o, kí n tètè máa announce sí yìí o. So ẹ tẹ́ bá ti lè pè mí báyìí, ẹ ló Lady K tí mo ti ṣe, ẹ ló máa rárá máa ọ ẹ tẹ́ tí ń ṣe introduction ẹ kìíní kan, máa kọ́ ní ẹjọ́ account number ní ẹ lọ sọ consultation, bóyá ká máa ṣe bẹ́ẹ̀, because ẹlòmíà ní, "Ah, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi yìí, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sínú mi dùn, ẹ ṣeun gan o." Wọn nítorí ẹ̀ bá mi rajà, wọn ò ní bá mi rajà o. Èmi máa sọ òótọ́, mi ò ń parọ́ o. Ṣé mo ṣe wà yìí, ọmọ 10, bàbá 10 ni mo bí. Ọmọ 10, bàbá 10. Àwọn ọmọ mi dẹ̀ máa jẹun. Èmi ò ń wọwọ́ ọkùnrin kí n tó jẹun, mi ń wọwọ́ ọkùnrin kí n tó ṣayé àwọn ọmọ mi. Ohun tí máa fi tọ́jú àwọn ọmọ mi, òun ní iṣẹ́ ọwọ́ mi ni. So ẹ wá ní bàbá mi oyún kankan ṣe Lady K, ẹ ṣe, ẹ wo, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ní Lady K, mi ní parọ́ fún yín, ẹ lè mọ bí mo ṣe ń feel láti jọ yìí. Ẹ wo báyìí kásá báyìí káwòdì, kí n wá rojọ́ rojọ́ pẹ̀lú yín tán, kó máa sí pé Lady K gba $50. Ah, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo ti announce láti èní August 8, 2025, mo ti sọ. So tó bá máa fi di as from August 15, máa bẹ̀rẹ̀ sí ní gbowó consultation. Ẹ́ òótọ́, ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún mi, ṣùgbọ́n mo bímọ 10.
Ẹ ti mọ̀ pé mi máa sọ tòótọ́, bá dẹ̀ ṣẹ̀fẹ̀ ibi ẹ̀fẹ̀ mi lérè ti máa jáde, lóòótọ́ ti máa jáde. Máa gbowó consultation pẹ̀lú bí mi ṣe mọ̀ ọ̀rọ̀ sọ, tọ́rọ̀ máa ń kó sínú ara wọn yìí. Mo sì dúpẹ́ fọ́lọ́run, àwọn tó ń gbádùn mi ń gbádùn mi. Ẹ̀rọ àjọ, ẹ má gbádùn mi lórí aṣọ. Tẹ́ ẹ bá ti fẹ́ kí n gbowó consultation, ẹ bá mi rajà. Ṣẹ́yìn yìí tẹ́ bá wá rò pé ẹ lè wá tún wá lo tàgbàlagbà fún mi torí mo jẹ́ ọmọ kékeré, mo jẹ́ baby of Yorùbá nation. Tẹ́ bá kọ́kọ́ wá gbọ́ tẹnu mi tán, tẹ́ bá ní ẹ Lady K, má dẹ̀ máa pè yín. Ah, mo sán lórí gan o. Ṣẹ́rí ohun tí màá fi store nọ́mbà yín sórí fóònù mi, ìjọ́kíjọ́ tẹ́ bá pè mí báyìí, máa dá yín mọ̀, máa mọ̀ pé yín ni. Ah, èmi ẹkùn fún ara mi. Ohun tí màá fi store nọ́mbà yín, máa store nọ́mbà yẹn ṣáà ni. Ṣé wàá rí ìjọ́ tẹ́ bá pè mí báyìí, mo ti mọ̀ pé yín ni. Kò sí òtẹ́ bá fẹ́ wá sọ mọ́, màá kọ́kọ́ gbowó lọ́wọ́ yín. Tó bá wẹ̀ fi mí lọ́rùn sílẹ̀. Ẹ̀jẹ̀ ló ń lò, ẹ̀jẹ̀ ni mò ń lò. Tẹ́ bá bá mi rajà, màá rówó Maltina àti mílìkì tútù bẹ́ẹ̀ máa mú mi ní worry, mi ní darúgbó òjijì. At age of 20 years, mo ti dàbí ọmọ 50 years. Kí ló dé? Má sì wóra mi nínú gíláàsì gbà mí, màmá lọ lọ wò ó. Ìjọba mo fẹ́ ṣe lè dà ẹ́? Kí ló dé? Ọmọ òyọ mí lẹ́nu mi fọmọ lọ́yàn. So ẹjọ́ torí Ọlọ́run, èyí tẹ́ bá fẹ́ rajà ní kẹ́ pè mí. Tẹ́ bá nídìí counseling, tí n bá ti bá yín sọ̀rọ̀ tán, bí ò tiẹ̀ ju aṣọ kan lọ, ẹ bá mi rà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní òtẹ́ fẹ́ rà, bójú ọṣẹ àánú, ẹ wò mo lọ́ṣẹ àánú aṣínà olówó kékeré tí ò gara páìpẹ́ ẹ̀, bàbá yín send ẹ̀. Mo láwọn ṣe ìyọnú olówó pọ́kú, mo láwọn ṣe ẹ̀bẹ̀ àgbà olówó pọ́kú, mo láwọn ṣe ìbùkún olówó pọ́kú. Ẹ́ẹ́ bówó bá ṣe mọ lájò mọ ni, kò sí jà ń bẹ́ẹ̀. Mo lólówó pọ́kúpọ́kú, àmọ́ ṣe wá jẹ́ olówó pọ́kú yìí, atátó iyọ̀ dùn o, atátó iyọ̀ dùn, ẹ má fojú dí o, confam ni o. Èmi àti ẹ̀ máa advice ẹlòmíì gbà mí pé ẹ rọra ra ọṣẹ kékeré ilé ẹ nídìí nílá, ẹ lọ lo kékeré ìwò, tẹ bá wá ríṣẹ́ ẹ padà wá kẹ́ wá ra nílá. Èmi á máa sọ bẹ́ẹ̀ fún customer. Yes, máa sọ bẹ́ẹ̀ fún customer, ẹ ra kékeré, ẹ lọ lówó, tẹ bá ti wá ríṣẹ́ kékeré yẹn ló máa bí owó nílá tẹ máa wá rà. Tòró ń ṣe kí ni gàrà ni tó ṣù ọ. Bó jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun ni, kó àánú ni, kó aṣínà ni, tẹ bá ti nígbàgbọ́. Mi ń ṣe magician tí máa gbéṣẹ́ fún yín lẹ́ni tí máa ló máa ṣiṣẹ́ lọ́la o. Mi ò lólúgbòhùn o. Jésù ni mo gbẹ́mí lé, ó dẹ̀ máa dá yín lóhùn. Because ẹlòmíà ní, ṣé ó máa ṣiṣẹ́ lọ́la? Ọ̀la báwo? Láì ṣe pé magician lẹ fẹ́ wá ṣe. Irọ́ o, irọ́ o. Jésù nìkan lóníṣẹ́ ara, oníṣẹ́ ìyanu bẹ́ẹ̀ yẹn, fast fast. Àwa tó wá rán sí yìí, ó máa fún wa ní gap sí. Ṣùgbọ́n tí àdúrà bá gbàtọ̀, ìpa aládùúrà ò ní ká. That is my own belief. Ó dẹ̀ sure, tí àdúrà bá gbàtọ̀, ìpa aládùúrà ò ní ká. Mo ti rẹ́ tó ti pè mí pé Lady K, ẹjọ́ tó rẹ ló máa ti sùn mí báyìí, àbúló tí òun kọ́ tẹ́lẹ̀ fẹ́ ni. Ẹ má bá po náà ni ọ́ ní, ó ti sú mi o, Lady K, no, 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 no. Ẹlòmíì wọ́n ti pè é, iṣẹ́ tó ti ń ṣe, gbogbo ibi tó ti submit resume sí, tó ti expect, wọ́n ti pè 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 pè, iṣẹ́, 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 iṣẹ́. Ó ní tí fóònù òun bá ring gan, wọn á tún kọ́kọ́ pé ṣé kìí ṣiṣẹ́ tó tún fẹ́ pè mí fún báyìí. Ọlọ́run ni. If you believe in God, you have trust in Him, He will definitely answer your prayer. It's not by manpower, it's by God power. That is why I always tell people that anything you want to do in life, you have to believe in God that yes, He's the one that will do it for you, not you. Nobody is perfect in this life. Nobody. If anybody come to you and tell you that, ah, I'm a professional, I'm a this, I'm a that, tell the person to keep shut. Ọlọ́run gangan ni professional. Ọlọ́run ló perfect. Nobody ló perfect. Àánú la rí gbà tá a fi ń pè tó fi ń dá wa lóhùn. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tẹ́ bá fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Wá jọ, mo fi Elédùmarè bẹ̀rẹ̀ tó bá mi ṣí ètò yìí. Yorùbá Nation no going back ni àwa máa ṣe kí ni, àwọn máa create awareness. Ire o.